Coutinho, àwọn Yolanda de Souza, àwọn agbábọ́ọ̀lù yìí kílódé ẹgbẹ́ ìrèrè sí wọn. Wọ́n láwọn èèyàn ń bínú èdè sí India nígbà Ronaldo táwọn amẹyẹ tó ṣú nítorí pa tí ń wò lórí ẹ̀rọ móhùnmáwòrán eléyìí tó ẹ̀kọ́ tá bá tiẹ̀ ní káwo máìlì tí ń bẹ láàrin orílẹ̀-èdè ti India tó léde Portugal gan, ó lọ bí 5,700 miles. Ẹ wá lọ gbẹ́gi léèrè rẹ̀. Wọ́n láwọn èèyàn ò dúnú sí o. Ìyẹn ìgbésẹ̀ eléyìí tí alákòóso àgbà ti ìpínlẹ̀ Goa lórílẹ̀-èdè ti India, Michael Lobo, ìgbésẹ̀ eléyìí tó gbé yìí, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀ odò orílẹ̀-èdè Netherlands nínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Ajax Amsterdam. Nígbà mo gbóríwọ̀ agbọ́wọ́ wájú ìyẹn bí ikọ̀ tí Ajax Amsterdam, ó sọ nípa Sebastian Haller, ọmọ orílẹ̀-èdè Ivory Coast. Ṣẹ́rí lánàá díẹ̀ báyìí lókùn kó gba oníròyìn lójú o. Oníròyìn tó bí lọ́rọ̀ lórílẹ̀-èdè ti Netherlands, ìwọ̀nba báyìí lókùn kó fọ́ létí dànù nípa ká bára dáadáa yín lọ jáde kó wájú mi. Ìjẹ́ kí nìkan tó dé, kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ làábi ni o. Ṣẹ́rí lánàá, oníròyìn kan lórílẹ̀-èdè Netherlands ìlú lọ bá Sebastian Haller ìpè dákun tiẹ̀ wá, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bí ọ. Dákun o, oṣù kìíní bá ti dé, gbogbo wa láṣẹ mọ̀ pé oṣù kìíní òun ni ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ gbìnàyà lórílẹ̀‐èdè Cameroon. Tó wá rí i, ìbéèrè tó ń fẹ́ bẹ̀rẹ̀ náà ní pé dákun, nínú kọ́ ẹbí gbọ́bọ̀lù tí Ajax Amsterdam àti orílẹ̀-èdè ti Ivory Coast, èwo ló dúró sí inú oṣù kínní eléyìí tá à ń wò yìí o? Ṣé wọ́n ní Sebastian Haller ó kọ́kọ́ wọ̀ tún wò sí báyìí, ọ̀nàwọ́ ọ̀gbájú owó apẹ̀rẹ̀ rẹ̀ sẹ́kìyèsí pé fi ọmọlúwàbí rẹ̀ fi hàn wọ́n bara rẹ̀ ló kọjẹ́ lóde Netherlands. Níbẹ̀ ló ti wá dá oníròyìn lóhùn pé dákun, ìbéèrè tẹ́ ẹbí mi lórí kiri náà. Òyìn wá dá lóhùn pé ìdíje AFCON ní sọ́ọ̀lọ́ gbáǹbẹ̀ ni, ìdíje AFCON níbi ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ sọ́ọ̀lọ́ gbáǹbẹ̀ ni. Ó ní wò ó, irú ìbéèrè tó bí mi yẹn, ṣó lè bi aláwọ̀ funfun tí ń gbábọ̀ inú ìdíje ti Euro, àwọn tí wọ́n ń gbábọ̀ inú ìdíje ti Euro, tó lè bi wọ́n léèrè bẹ́ẹ̀ ipò sáwọn lọ kópa nínú ìdíje ti Euro 2020, àti pé ikọ̀ wo ni wọ́n fi ara mú inú orílẹ̀-èdè wọn, àti ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀ ilé ìsìn wọn ń gbá bọ́ọ̀lù fún, tó lè bi wọ́n léèrè bẹ́ẹ̀. Oníṣẹ́ rí o, ara nǹkan tá à ń sọ nìyẹn o. Wọ́n tẹ̀jẹ̀ wọ́n fojú kéré ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ nítorí pé nǹkan kan náà lájọ ń pera wa nígboro àgbáńlá ayé. Sebastian Haller ó wá ní sórí ohun tó fẹ́ gbọ́ ni pé bóun ṣe wà rèé, kí ikọ̀ tí Ajax kí wọ́n fò kí wọ́n dẹyẹ, òun lọ gbábọ̀ fọlédè tí Ivory Coast nígbà tí ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ tó bá gbìnà yá, ìyẹn lóṣù tó ń bọ̀. Sebastian Haller ìlójú òdi mímọ́ bẹ́ẹ̀. Ó yá láti bẹ̀ yẹn, ó dorílẹ̀-èdè Germany nínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Bayern Munich, Robert Lewandowski lánàá wọ́n bí léèrè o ìgbẹ́ dákun, tábà tiẹ̀ wá ń sọ nípa Cristiano Ronaldo àti Lionel Messi, àwọn méjèèjì yìí àti ẹ̀fẹ́ kẹ́ bá wa mú kan, ẹ choose nínú wọn, ta ni agbábọ́ọ̀lù tó dáa jù nínú Cristiano Ronaldo àti Lionel Messi? Lewandowski tiẹ̀ ọkọ rẹ̀rìn, àwọn oníròyìn wò pé kí ni ń pa lẹ́rìn báyìí, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, nígbà tí ó fi ara balẹ̀ sọ̀rọ̀, ló bá ní ṣe ẹ̀yìn gan gbádùn bóun ṣe wà yìí, àti Messi àti Ronaldo, kò sẹ́ni tó dáa tó wọn o láti ọdún tó lọ 2020 tó fi di ọdún 2021. Àbẹ́ ẹ̀ lọ bèrè òun gbòòrò àgbáńláyé ni, ẹ lọ gbogbo góò tó ń gba wọlé lọ́dún tá a wà yìí. Bàbá sọ nípa fúnlédè ti Poland tó ń gbá bọ́ọ̀lù fún, ẹ lọ papọ̀, òun gbá góò tí ń lọ bí 69, 69 goals lọ́dún 2021 nìkan dondo òun gbà wọlé. Ẹ dákun, ṣé Messi rírú ẹ̀mí lọ́dún tá a wà yìí? Ṣé Ronaldo rírú ẹ̀mí? Bákan náà, ẹ lọ bèrè àṣeyọrí tóun ṣe lọ́dún 2020 o, ṣé torí pé wọ́n fi ọwọ́ lágbàhùn lójú láti gbé àmì ẹ̀yẹ Ballon d'Or láti gbé fún Lionel Messi? Ó ní gbogbo ọdún kínní yìí, ẹ má bí òun léèrè mọ́ o. Òun múra òun Lewandowski gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù eléyìí tó dáa jù. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó jẹ́ lásìbẹ̀ ó dínú kọ́ Borussia Dortmund, Erling Haaland. Àwọn alákòóso ẹgbẹ́ bọ́ọ̀lù Borussia Dortmund wọ́n ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ o. Ìgbẹ́ ẹ wò ó, àní gbogbo tó bá gbà yìí làwọn ò fún Erling Haaland, ò níbi rè, àwọn ò fẹ́ iṣẹ́ lójú sí ni o. Ṣe wá rí ìjẹ́ ẹjẹ́ mọ̀ ìpín owó yẹlé tó fẹ́ máa fún Erling Haaland lásìkò táwa yìí, kò tí ì ṣe agbábọ́ọ̀lù kan tó gbarú owó yìí tó gbà á rí nínú kó ẹgbẹ́ bọ́ọ̀lù Borussia Dortmund, nítorí pé owó tó lọ bí £260,000 inú wọn làwọn ṣetán láti máa fún lọ́sọ̀ọ̀sẹ̀, ìyẹn láti àsìkò táwa yìí lọ. Ẹ má gbàgbé ìpàdé Erling Haaland, ó sì di ọdún 2023 kó tó di pé yóò tẹnubodò nínú ikọ̀ Borussia Dortmund. Ṣùgbọ́n lópin sẹ́yìn lẹ́yìn tí ń lọ lọ́wọ́ yìí, ó wà ní àdéhùn yìí pé ó lè fi kọ Borussia Dortmund nílẹ̀ tí ò ní ná wọn ju owó tí ń lọ bíi mílíọ̀nù 64 pọ́ùn, £64 million, ìní ikọ̀ tó bá ṣetán láti gbé ìní wọ́n fi gbé kúrò nínú ikọ̀ Borussia Dortmund. Ṣùgbọ́n àwọn alákòóso Dortmund, àwọn náà ti wá wá wọ́rọ̀ kan fi ṣàdá ìpẹ̀lẹ̀ Haaland, tó bá jẹ́ tówó ni 260 rèé lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n wá ní bákan náà o, láti inú oṣù kínní, ìyẹn oṣù kínní lè ta fẹ́ bọ́ sí yìí, àwọn gbìyànjú láti pẹ́ tó jẹ́ agbẹnusọ rẹ̀ Mino Raiola àti bàbá rẹ̀ Alf Inge Haaland.
Ireland, àwọn bá wọn méjèèjì sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe gbìyànjú láti bá wọn bẹ ilẹ̀ Ireland sọ̀rọ̀ tí òfin ní fi kọ Borussia Dortmund, tí òfin ní fi bẹ́ẹ̀ lẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti ibẹ̀ yẹn, agbéra ó di orílẹ̀-èdè Spain nínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Real Madrid. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé lánàá, àwọn agbábọ́ọ̀lù kan Real Madrid tí wọ́n lọ bíi mẹ́rin eléyìí tó kún wọ́n ti lọ sọ́lidé ọlùdí ọdún Kérésìmesì láti ọjọ́ 23 oṣù táwa, December 23rd, ìlọlùdé ti bẹ̀rẹ̀, ìyẹn ló díje ti La Liga. Ṣe wá rí ẹni gangan lé ọlùdé pin o, nítorí pé lọ́la báyìí líìgì orílẹ̀-èdè Spain ó gbìnà ya padà, ìyẹn La Liga. Ṣe wá ráwọn agbábọ́ọ̀lù kan Real Madrid mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n ṣe ń balẹ̀ sórílẹ̀-èdè Spain lánàá ìní wọ́n ní ẹ wò ó, ẹ létí ìwọlé o, kẹ́ ẹ tó wọlé wá ṣe àyẹ̀wò COVID-19. Ṣe wá ní Thibaut Courtois, eléyìí tó jẹ́ aṣọ́lé wọn, Vinicius Junior, Eduardo Camavinga àti Federico Valverde, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n ti ní àjàkálẹ̀ àrùn COVID-19. Fúdi eléyìí, ìfigagbága àwọn eléyìí tí ó máa wáyé lọ́jọ́ Sunday nígbà wọn bá tẹkọ̀ létí lọ kojú ikọ̀ ti Getafe, àwọn mẹ́rẹ̀ẹ̀rin gbàgbé èèyàn ló bá dé, wọn ò ní gbá bọ́ọ̀lù mẹ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti ibẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rí nù nǹkan Barcelona, nítorí pé lánàá wọ́n tún kéde àwọn agbábọ́ọ̀lù mẹ́ta míì eléyìí tó jẹ́ pé wọ́n tún ní àjàkálẹ̀ àrùn COVID-19 o. Bàbá wa ní kárọ̀ gba agbábọ́ọ̀lù tó ti ní àjàkálẹ̀ àrùn COVID-19 nǹkan Barca, bàbá nẹ́rù wọn papọ̀ lẹ́nu àyà ìjẹta sẹ́ni, ó ti di méje, nítorí pé lánàá Ousmane Dembele, Samuel Umtiti àti Gavi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ní àwọn náà ti ní àjàkálẹ̀ àrùn COVID-19. Ṣe wá ní gẹ́gẹ́ kọ Barcelona eléyìí tí wọ́n máa gbá lọ́jọ́ Sátidé nígbà wọn bá kojú kọtẹ́ríà Mallorca, ìyẹn lọ́jọ́ Sunday òjèrè, wọ́n ní bóyá gẹ́gẹ́ náà fi lè wáyé, nítorí pé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ agbábọ́ọ̀lù wọn ló wà nílé ìfarapa lásìkò tá a wà yìí. Ṣé wá ní kòrò eléyìí tuntun bá wọn fìrà yìí, ó lè ṣeé ṣe o kó jẹ́ pé torí ẹ̀ ìní wọ́n ṣe sún ìfigagbága ẹ̀kọ́ Barcelona àti kọtẹ́ríà Mallorca, ìní wọ́n ṣe sùn sọ̀rọ̀ wájú, ìyẹn lọ́jọ́ Sunday. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ousmane Dembele eléyìí tí àwọn alákòóso Barca fún ní gbèdéke lọ́la ọ̀làgàdì gbèdéke December 31st ìní wọ́n fún un ìgbéyàwó ìfẹsẹ̀ ìlójú sínú kọ Barca. Lánàá, ìpàdé wáyé láàrin ẹni tó àwọn ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ àti àwọn alákòóso Barcelona lórí bí Ousmane Dembele ṣe fẹsẹ̀ ìlójú sí. Ṣùgbọ́n ẹ wò ó, ìpàdé náà yọrí síbi tó dáa o, nítorí pé owó tí àwọn alákòóso Barca gbé lẹ̀ nígbà wọn fẹ́ máa fún Ousmane Dembele, wọ́n dà wọ́n ti já owó rẹ̀ wálẹ̀ ni o, wọn ò gbé sókè sí, wọ́n tún já wálẹ̀ ni o, láti lè rí i pé wọ́n fi orúkọ Ferran Torres eléyìí tó jẹ́ agbábọ́ọ̀lù wọn tuntun kí wọ́n lè fi orúkọ rẹ̀ lẹ̀ ni wọ́n ṣe já owó Ousmane Dembele, ni wọ́n ṣe já wálẹ̀. Àlàyé náà ti wáyà níbi ẹ̀dá kan má fi lọ́kú lọ́lọ́ mi. Òun ò ṣetán láti gba owó eléyìí tí àwọn alákòóso Barcelona eléyìí tí wọ́n gbé lẹ̀ o. Fúdi eléyìí, Ousmane Dembele bóyá ní ṣe pé lọ́fẹ̀ẹ́ ní ọ̀lọ́ kúrò ní kọ Barca tó bá ti di òpin sáà tá a wà yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Pàápàá àwọn òfin gẹ́gẹ́gẹ́lẹ́ tó wáyé lánàá bákan náà tí ó máa wáyé lẹ́nìí, wọ́n mú fixtures tèmi wá, fixtures tèmi ni kí wọ́n mú wá. Aláṣejù bàbá àṣetẹ́ kíyẹn wá ka fixtures tàná. Aláṣejù bàbá àṣetẹ́, èwo lè ẹ gbà mí, èwo lè yí kí lélẹ́yìí? Bonjour, bonjour, bonjour.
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 Bonjour madame, bonjour monsieur. Je m'appelle Monsieur Abdulwaris Abdulkarim ọmọ olókè Arẹ́gbà.
Káàbọ̀. Àwọn èèyàn láwọn gbádùn èdè Faransé yẹn, ó ń bá wọn lẹ́jẹ̀ mu.
Èmi tó wà.
Èmi tún wà ńlẹ̀. Èwo ló tún wà ńlẹ̀?
Bonne and l'avance. À tous les fans.
À tous les fans.
Happy New Year in advance To all our fans.
In advance. To all our fans. Ẹ tún wí lẹ́ẹ̀kan sí i, Paul pàtẹ́wọ́.
Bonne and l'avance. À tous les fans. Happy New,
Bonnes and l'avance à tous les fans.
Happy New Year in advance to all our fans.
Ẹ tún wá lè pè é ní Ball and l'avance 2022 à tous les fans.
Bonne à l'avance.
Happy New Year 2022 in advance to all our fans. Ó tún múra wọn báyẹn. Chop knock, chop knock, chop knock. Orí ẹ̀ wà ń bẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀. Ó jọ àwọn kan, ó jọ àwọn kan.
Bóyá máa wáyé lè níye ti English Premier League, Manchester United àti Burnley, tó bá ti ń di 9:15 wọ́n máa kojú ara wọn. Bóyá máa wáyé nìyẹn.
Bó ṣe ra máa wáyé ní ẹyọ kan péré náà ló wà.
Au revoir.
Au revoir, au revoir, au revoir. Orí ẹ̀ wà ń bẹ̀. Ní kíni? Níbo?
Akójúmọ́ àtọ́kọ̀, akójúmọ́ gbára lé.
Akójúmọ́.
Èní ní ọjọ́bọ̀.
Èní ni.
A máa jọ́bọ̀ òṣì.
Àmín.
A máa jọ́bọ̀ àwọn kòrónà.
Àmín.
A máa jọ́bọ̀ gbogbo nǹkan tó ń tara lẹ́sẹ̀.
Àmín. Àmín.
Lórúkọ Jésù Kristo Olúwa wa.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Kí leléyìí?
Ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá.
Ó wáyé, ó wáyé.
Ó dẹ̀ ó máa tẹ̀síwájú lọ́wọ́ ní èní.
Wọ́n ti ka tèmi, wọ́n ti ka tèmi.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Ikọ̀ ti Brentford àti ikọ̀ Man City. Man City ó borí lánàá pẹ̀lú àmì ayò 1
Sódò, bẹ́ẹ̀ ni.
Olúọ̀mì of Ọ̀mì.
Èwo tún làwọn olúọ̀mì? Wọ́n ti dolúborí.
Olúborí, olúborí kíni?
Of ìborí.
Ó parí. Ikọ̀ ti Chelsea òun àti Brighton wọn kò ju àwọn lánàá.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe bí ìṣe wọn.
Ìṣe wọn bá wò ó, wọ́n win lópin ọ̀sẹ̀ náà sẹ́gbà wọn ẹgbẹ́ Paul lẹ́ẹ̀ma wa.
Bẹ́ẹ̀ni, afẹ́wúyẹ wọn lẹ́nu.
Oyè kíni?
Olúọ̀mí ọ̀fọ̀mí eléyìí tó jẹ lánàá.
Ẹ kí wàá ní gbogbo ìtẹ́ gbé lọ́wọ́ ẹ̀mí ò rí sí gbogbo ilé. Kí ni ń wí?
Àwọn tó bá joyè mẹ́rin lẹ́yìn máa ń lò fún wọn.
Kí ni kí lẹ fi lù wí nísìn?
Ẹ kú oríire, ẹ kú oríire, gbogbo ẹ̀yin lólùfẹ́ kọ Chelsea, oyè tẹ̀ jẹ́.
Oyè kí ni?
Oyè Olúọ̀mí of Ọ̀mì.
Ṣé tí wàá di àyàn Sàámú ni báyìí?
Ara ẹ má pè mí láyọ̀ Sàámú.
Àyàn kí wàá ní?
Samuel Sàásùn.
Àyàn ẹ.
Samuel Sàásùn ló kọ.
Ó sì pé Samuel Sàásùn ẹ sì pé yín. Bọ̀ pẹ̀lú ìtẹ́ gbé wa ẹ di àyàn Sàámú èèyàn Alhaji Kabiru Aláyẹ̀dẹ́ rẹ̀ Àsàlátù.
Èyí Chelsea.
Ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire.
Ẹ kú oríire.
Yọba yín kalẹ̀, yọba yín kalẹ̀.
Alhaji Kẹ́hìndé onímàálù òun ni ọjọ́ èèyàn òun la fi joyè. Mòró Black Otu òun la assistant. Mr Paul òun nígbà kẹta.
Ẹ kú oríire, ẹ kú oríire.
Ẹ kú oríire.
Ó ti da àyàn Sàámú, ẹ máa gbélù lọ́lé o.
Yes, àmì Àwọn olólùfẹ́ kọ Chelsea méjì lọ́ promise mi ní nǹkan ọdún.
Ẹ lọ́ máa lù fún wọn jẹjà.
Mo jẹ́ mo jẹ́rìí táwọn ò bá ṣe àwọn olólùfẹ́ kọ ti Arsenal àbọ̀ àwọn olólùfẹ́ kọ ti àwọn tó kù wọ́n máa ṣe.
Wọ́n ti ní nǹkan ọdún ti so, ó ti sunko. Man U.
Mi ò fọ, I don't fall.
Ẹ fọ, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Olúọ̀mì of Ọ̀mì.
Bẹ́ẹ̀ni.
Olúọ̀mì of Ọ̀mì, Olúọ̀mì of Ọ̀mì. Ẹ lọ́ máa lùlù yòókù kẹ́ fi kí Happy New Year ń jẹjà tó bá ti di alẹ́ ọ̀la mọ́jú ọ̀túnla. Bí nǹkan ṣe jẹ́, ẹ kílé o, ẹ pẹ̀lẹ́. Olúọ̀mì of Ọ̀mì, ẹ kú oríire, ẹ kú oríire. Alhaji Kẹ́hìndé wọn lẹ́yìn lẹ́jọ́ yà ààrẹ Olúọ̀mì of Ọ̀mì, wọ́n á fi Black Otu jẹ́ gbákejì yín. Kò sí wàhálà, ó yá gbágbágbá. Ẹ jẹ́ máa wọnú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ fáínálì. Ẹ jẹ́ gbanú kọ́ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester City kí n gbàgbé wọlé o. Olùkọ́ni Pep Guardiola lẹ́yìn ìgbà tí wọ́n fi yẹ̀jẹ̀ kọ Brentford lánàá pẹ̀lú àmì ayò kan sódò, ó di figagbága lẹ́ẹ̀kẹwàá léraléra, 10 straight win eléyìí tí kọ́ Man City ó máa láǹbà láti máa borí o. Ṣe wá rí ẹ mọ̀ pé bí wọ́n ṣe borí lánàá yẹn, ó ti rí pé àmì 8 ọ̀tọ̀ọ̀tọ̀, 8 points ìní wọ́n fi ń lékè ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea tó wà ní ipò kejì. Wọ́n wá fi 9 points, àmì 9, wọ́n fi lékè ikọ̀ ti Liverpool eléyìí tó wà ní ipò kẹta. Bí ìgbàgbọ́gà ṣe wá parí, àwọn oníròyìn wọn ní Pep Guardiola ẹ sáà kú oríire bọ̀ díẹ̀díẹ̀ ń tán lọ náà kọ́nù àbẹ́ yìí pé Man City ọwọ́ wọn tún ti fẹ́ ba líìgì ní sàtàwà yìí. Guardiola ní ẹni pé kílẹ̀ wí, wọ́n lálẹ́ kú oríire sẹ́, mi ò gbọ́ ń tẹ́ wíṣẹ́ ẹni pé ó ní ohun tó wà ń bẹ̀ ní pé ẹ̀wẹ̀ ẹ má gbé mi mọ́ra, ẹ má gbé mi sórí iṣẹ́ àti òlẹ́sẹ̀lẹ̀ kí n má lọ bára mi lẹ́lẹ̀. Níbi ọ̀rọ̀ dé dúró báyìí, ikọ̀ Man City àti àwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù tó pélé tí wọ́n jọ ń kópa nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó sì kú àmì 54, 54 points eléyìí tí àwọn ó jà nínú ìdíje ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Fúnde eléyìí bẹ́ẹ̀ bá ti á ti ń kí Man City lè kóore láti àsìkò tá a wà yìí lọ, ẹ dákun o, sáwọn wà ní gàbàgà kan tó tóbi mọ́ táwọn máa gbá tí líìgì ó fi parí ni. Àbẹ́ ti wà pé lópin ọ̀sẹ̀ lọ́jọ́ Sátidé, àwọn àti kọ Arsenal wọn ò jọ máa mú nǹkan lẹ̀. Ó ní bákan náà pàápàá jùlọ bábá ń bá rí ẹ̀ ìgbàgbọ́gẹ́lẹ́ táwọn gbani mẹjọ bíi mélòó kan sẹ́yìn nísìn. Ṣẹ́ gbàgbé ìpè kan Leicester City káwọn tó borí wọn, ojú ikùn mọ́ọ̀tún tàwọn ọ̀fẹ́ bọ́ tó ṣe o, nítorí pé 4-0 làwọn ti nà wọ́n kó tó pé bí 20 ìṣẹ́jú àwọn ṣẹ́jú bá báyìí ó ti di 4-3. Bẹ́ẹ̀ bá aṣọ pọ̀lọpọ̀ ọgbọ́n àtinúdá eléyìí táwọn lò fúdi eléyìí, ẹ mọ́ gbé ohun sórí àga tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Man City ò tí ì gba líìgì o lásìkò tá a wà yìí. Olùkọ́ni Guardiola lójú di mímọ́ bẹ́ẹ̀. Ó yá lásìbẹ̀ yẹn, mo gbéra ó dínú kọtí Arsenal, Mikel Arteta, ẹni tó jẹ́ olùkọ́ni ní kọtí Gunners, wọ́n tún kéde pé ó ti ní COVID-19 fún ìgbà ẹlẹ́ẹ̀kejì ìyẹn lánàá. Ṣẹ́ gbàgbé nínú oṣù kẹta ọdún 2020 kó tó di pé wọ́n wọ́gi lé ogun tí ń jẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, olùkọ́ni Mikel Arteta ní COVID-19 ìyẹn nígbà náà lọ́hùn-ún. Ṣẹ́ wá rí lánàá wọ́n tún kéde o ìpínlẹ̀ àyẹ̀wò ilé tí wọ́n ṣe fún Mikel Arteta, wọ́n ló ní COVID-19. Fúnde eléyìí, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Albert Stuivenberg ngangan ló kó àwọn agbábọ́ọ̀lù sòdì láti ṣe ìgbáradì lánàá. Ṣẹ́rí Mikel Arteta ò ní sí lórí pápá ìyẹn nígbà tó bá dọjọ́ Sátidé nígbà tí Arsenal bá ń gbàlejò kan tí Man City ní pápá àṣírí Emirates. Albert Stuivenberg yìí ìní ó kó àwọn agbábọ́ọ̀lù sòdì, àtúnwọ̀n àti Steve Brown ìní wọ́n jọ wà lórí pápá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀ ẹjẹ́ agbórí wọlé sínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United lọ́dọ̀ àwọn Larry Mechanic. Àkú ojúmọ́ ọ̀gbẹ́ni Paul Popola.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ ìlólùfẹ́ wa nílé. Alérò pàlàfíà lè wà gẹ́gẹ́ bí àwọn náà ṣe wà níbí láàárọ̀ tòní. Àdẹ̀kí arábìnrin Démiládé Àgúnlóye, bí Samuel ṣe ń sọ̀rọ̀ yẹn ni Démiládé ti gbá mi láago pé àdẹ̀kú ọ̀rọ̀ Chelsea o.
Ó gbẹ láago.
Wọ́n
So Démiládé náà ń ṣọ̀tẹ̀.
Òun náà ń ṣọ̀tẹ̀ ẹjọ́ ẹ̀dẹ̀kọ̀.
Ẹjọ́ Chelsea náà ni wọ́n, kò sí wàhálà.
Ìyàwó Sàámú náà ni.
Kò sí wàhálà.
Wọ́n lè ti jọ kọ́ra wọn kó tó débì.
Wọ́n ti jọ plan yẹn.
Kò sí wàhálà, múra sí o níbi ọwà ó, múra sí o.
Múra sí o.
Níbi tí wọ́n káàmpù ẹ mọ́, múra sí o, ṣó gbọ́. Ẹ já lọ́nù nǹkan ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United níbi Sàámú káàmpù ẹ mọ́. Olùkọ́ni Ralf Rangnick, the professor.
Gẹ̀ngẹ̀ press.
Lánàá, ẹ mọ̀ pa aṣọ wọn kan nípa bó ṣe pé Eric Bailly, bó ṣe pé wọlé pé kó máa padà bọ̀ látòlédè Africa ṣáájú ìfigagbága tí wọ́n gbà ní èní kojú Burnley.
Burnley.
Àwọn oníròyìn wa bi léèrè pé ṣé ẹ nígbàgbọ́ nínú àwọn agbọ́wọ́ ẹ̀yìn yìí nàbí ó ṣe jẹ́ tẹ́ fi ń gbẹ Eric Bailly padà ó máa bọ̀ látòlédè Ivory Coast, pé ṣé bẹ́ẹ̀ náà lọ́wọ́ ẹ̀yìn kan máa yíwá burú tó ni? Ó ní, "Ah, ẹ̀yin oníròyìn ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ tákùlá níbo lòun ti sọ." Ó yí ọ̀rọ̀ padà lọ́wọ́ kan, ó lóun ò sọ bẹ́ẹ̀ o. Harry Maguire àti Raphael Varane, ó láwọn méjì gbìyànjú wọn bá tí wọ́n lè ṣe nígbà táwọn kojú Coman City o. Ó nígbà tẹ́ bá tẹ̀ wá ń bú àtẹ́ bá ń bú àwọn agbọ́wọ́ ẹ̀yìn, ó ní ẹ̀dákun, sọ́wọ́ ẹ̀yìn ni àìṣe ti ń wá ni, àwọn agbọ́wọ́ wájú ńkọ́ tẹ́ dórí àwọn agbáàrin gbùngbùn ibi bó kọ́kọ́ dọ́dọ̀ tí wọ́n náà kó tó di pé yóò lọ sí ọ̀dọ̀ àwọn agbọ́wọ́ ẹ̀yìn, kó tó di pé yóò tiẹ̀ wá bọ inú àwọn lọ́dọ̀ ẹni tó jẹ́ aṣọ́lé. Onífúdi eléyìí, àwọn ò gbọ́dọ̀ máa sọ pé ẹni lágbájá báyìí kò wà professional láti máa dárúkọ ẹnìkan báyìí pé lágbájá báyìí ni ò ṣe dáadáa. Onírú agbábọ̀ tó bá gbọ́ pé tí wọ́n dárúkọ nǹkan òun ò ṣe dáadáa, inú ẹ̀ ò ní í dùn, kò dẹ̀ ní fi ọkàn, kò ní ní fọkànsìn mọ́ láti máa ṣe dáadáa fún ikọ̀ tó ń gbá bọ́ọ̀lù fún. Onífúdi eléyìí, òun ò dárúkọ ẹnìkan o. Ohun tóun mọ̀ ní pé lálẹ́ ó ní kódà lálẹ́ ní ó lè ṣeéṣe kó jẹ́ pé Harry Maguire àti Raphael Varane náà ni ó tún pé ara wọn láti gbá bọ́ọ̀lù kojú Burnley. Ohun tóun wá mọ̀ ní pé káwọn agbábọ́ọ̀lù gbogbo wọn pátápátá kún kálukú yẹra rẹ̀ wò, ibi tí òǹkálukú bá ti mọ̀ pé mistake wà, káwọn náà ṣàtúnṣe sí lọ́wọ́ kan lọ́rọ̀ ò bá lẹ́jọ́ nú mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ tabaníkà wo ọ̀rọ̀ yẹn dáadáa ń sìn, tabaníkà wo nǹkan tí àwọn olùkọ́ni kan máa ń ṣe ń gbà mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ náà, tólùkọ́ni kan máa jáde tó kàn máa sọ̀rọ̀, àwọn èèyàn bíi Jose Mourinho tó kàn lè jáde, Mourinho kàn lè jáde kó sọ̀rọ̀ nípa player kan. A máa wo Mourinho nígbà tó wà níbi Tottenham yẹn, ó kàn lè wo Dele Alli, bóyá Dele Alli ò gbá bọ̀ dáadáa, ó kàn lè sọ̀rọ̀ sí Dele Alli nínú media bẹ́ẹ̀ tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Irú àwọn kan bẹ́ẹ̀ máa affect confidence player gbà mí, ó máa affect, kò ní jẹ́ kán ṣe dáadáa, torí kò sẹ́ni tínú ẹ̀ dùn sí tó bá sọ̀rọ̀ sí tí gbogbo ayé dẹ̀ gbọ́ sí, inú ẹ̀ ò ní dùn rárá náà. So mo nǹkan tí Ralf Rangnick sọ, gbogbo èèyàn náà ló gbọ́dọ̀ mú iṣẹ́ èso náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, láti ọwọ́ wájú ló yẹ kí defence yẹn ti máa wáyé. Ṣe mọ̀ wọ́n máa ní we attack as a team, we defend as a team náà ni wọ́n gbọ́dọ̀ jọ máa ṣe papọ̀ ní tabawo Man City sí.
And àwọn náà sọ pé the best way to defend is to attack.
Bẹ́ẹ̀ni, tabaníkà wo Man City sí, àwọn ló ní best defence in Premier League, 12 goals péré ló ti concede. Tabari tí Man City wọ́n bá lose ball yẹn lọ́wọ́ wájú, gbogbo náà lọ́jọ́ máa ń ṣùrù bo team yẹn papọ̀, tó máa ń ṣùrù bo player yẹn, tó jẹ́ pé wọ́n á gba ball yẹn padà, tó wọ́n á dẹ̀ sọ, tó jẹ́ pé kò ní fi bẹ́ẹ̀ sí wàhálà fún Henderson kan tó ń múlé lọ́wọ́, torí lọ́wọ́lọ́wọ́ báyìí òun ló ní highest clean sheet lọ́wọ́ Premier League.
The Gear Henderson lè lọ dárúkọ.
So èmi gẹ́gẹ́ bí mi ṣe wo ọwọ́ wájú yẹn ló yẹ kí defence yẹn ti máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn náà bí Man City ṣe ń ṣe. So lọ́wọ́ alẹ́
Ok, ṣé ẹ kò ní sí problem fún Henderson tí Man City lẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo sọ gangan nìyẹn náà, kò ní sí problem fún Henderson lọ́wọ́.
Ok, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú ti Man City wá gẹ́gẹ́ bí àpèjúwe.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ nǹkan tí mo sọ gangan nìyẹn náà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lálẹ́ yẹn náà, so gbogbo wọn náà lọ́jọ́ máa jọ ṣiṣẹ́ yẹn papọ̀, kò ní sí pé wọ́n àwọn passes kan lose ní midfield yẹn, àwọn Fred McTominay yẹn, gbogbo wọn náà gbọ́dọ̀ mú ṣòkòtò wọn so Bẹ́ẹ̀ni.
Kó kálukú dúró déédéé, kọ́ wọn máa ṣe bí sàṣà. Ó yá gbàgbàgbà, nínú pẹ̀lú gbábọ́ọ̀lù Manchester United náà mo wà. Gbọ́mi dẹ̀dẹ̀ Lárí mẹkáníì bàbá ọmọ lọ́jọ́ bí ọ̀la nìyẹn, kò séwu, kò sí wàhálà. Olùkọ́ni Ralf Rangnick ó ti jóde mọ̀ fún Dean Henderson ìgbé wò ọlọ́ọ̀bì kankan. Gbọ́ mi dáadáa, ọlọ́ọ̀bì kankan ní oṣù kìíní o. Ẹ mọ̀ pé Dean Henderson ti ń pariwo láti ibi ọjọ́ mélòó kan pé ẹ dákun, ẹ ṣàánú mi, òun fẹ́ lọ sínú ìdíje fẹ̀yẹ àgbáyé, bóun ò bá dẹ̀ rí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè, ó lè ṣeéṣe kó fa àkùdé fóun o láti má jẹ́ kí wọ́n mọ̀ òun lọ sínú ìdíje fẹ̀yẹ àgbáyé. Fúdi eléyìí máa yọ̀ ọ́ yọ̀dà láti lọ fàdéhùn aláyàlò nínú ọkọ̀ mi. Ṣùgbọ́n lánàá, olùkọ́ni Ralf Rangnick nínú ìpàdé lè tó wáyé láàrin wọn àti Dean Henderson, ó ti padà jó di mímọ́ o nígbà wo kò sí ààyè lásìkò táwa yìí, òun fẹ́ rí dájú pé òun ní aṣọ́lé mẹ́ta ìyẹn nù kọ́ gbábọ́ọ̀lù Manchester United. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, mo gbéra ó dínú kọ Chelsea. Gbọ́ mi dáadáa, Olóyèdè Akànní Olúwaṣe Ìmọ̀rí Black two sọyẹmí skilu bàbá bíbọ àwọn tí alẹ́ láìsí nìyẹn o. Ajíkẹ́hìndé Mọ̀súrù Ajíkẹ́ni Ventures ó bàbá múmínà bàbá olóyè tuntun wọ́n lẹ́yìn gangan ni ààrẹ àwọn olúọ̀mì ọ̀fọ̀ mímí kọ́ ni mi sọ o. Sàámú ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí kẹ́ ẹgbẹ́ lálápá ìyáká ẹ fi náà kànàkànà. Òun àti Rashidi wọ́n jọ ń kọ́ra wọn. Ó yá láti rẹ̀ John Terry mọ́ni gbàgbé agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea, ó ti padà gbórí wọlé ìyẹn lánàá. Ẹ mọ̀ pé mo ti jẹ́ ayé sí láti bí àyà ìjẹta nígbà John Terry lè ṣeṣe kí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùkọ́ni ìyẹn ikọ̀ jẹ̀wẹ́wẹ́ Academy sínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Chelsea. Ṣé wá rí lánàá, wọ́n ti kéde rẹ̀ o. Tẹ́rí àwọn ipò tó wá dìmú lọ́tọ̀ọ̀tọ̀, ó mọ̀ pé oríṣiríṣi o. Wọ́n ní bó ṣe jẹ́ consultant, ìyẹn ẹni tí ó máa bá wọn èèyàn sọ̀rọ̀ lórí àwọn agbábọ́ọ̀lù ọ̀jẹ̀ ẹ̀wẹ̀ ti kọ̀ Chelsea. Bákan náà ni ó máa ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan lórí bí kọ̀jẹ̀ ẹ̀wẹ̀ ti Chelsea bí wọ́n tún ṣe máa gbéra gòkè àgbà sí. Bákan náà, àwọn ìrírí ilé tó ti ní bóun náà ṣe gbá bọ́ọ̀lù yóò tún máa lò ó láti máa run àwọn agbábọ́ọ̀lù yìí lọ́wọ́, báwọn náà fi di mẹni gbọ́ ojú ọmọ káàkiri àgbáláyé. Àwọn sẹ́lọ́lọ́kọ̀jọ kan yìí, òun náà ni wọ́n gbé fún John Terry. Òun náà wá lo àǹfààní yìí, ìyẹn láti máa dọ́gbọ́n ṣe iṣẹ́ ọ̀hún tóun náà fi rí padà gba iṣẹ́ olùkọ́ni ìyẹn lọ́jọ́ iwájú. John Terry ó ti gbórí wọlé lánàá ní ẹ̀yìn ọdún 4 tó fi kọ́ Chelsea lẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù wọn. Pápápá, ìfigagbága tó wáyé lánàá láàrin Chelsea àti Brighton and Hove Albion, olùkọ́ Thomas Tuchel àkọ́nà ó bínú sí Mike Dean, ẹni tó jẹ́ adarí ayò, nítorí pé àwọn rí penalty kan clean ní 100% gẹ́gẹ́ bí Thomas Tuchel ṣe sọ. Ó ní ṣùgbọ́n Mike Dean kọjá lẹ́kọ̀ọ́ fún òun níbi tí wọ́n ti gbé Christian Pulisic ṣubú. Ó ní bákan náà, tá a bá wá rí ọ̀pọ̀lọpọ̀ lólùfẹ́ Chelsea kan tí wọ́n bá ń sọ pé yẹn, ah, Chelsea ló ní líìgì ní sáà táwa yìí, ó ní ah, òun ò gbọ́dọ̀ sọ pé olólùfẹ́ bẹ́ẹ̀ gọ̀, gẹ́gẹ́ bó ṣe sọ lédè olóyìnbó, òun ò gbọ́dọ̀ sọ pé wọ́n gọ̀, nítorí pé pẹ̀lú tó ń da Chelsea láàmú báyìí, COVID-19, ìfarapa agbábọ́ọ̀lù wọn méjì ló tún ní ìfarapa lánàá. Ó ní ẹ̀wọ̀n sọ pé Chelsea ó gba líìgì níbi tí Liverpool tí wọ́n ní full squad wà, tí Man City tí wọ́n ní full squad wà. Ó ní ẹ̀ má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́ ń gbòòrò ayé o, àwọn lolú ọ̀mì ọ̀fọ̀ ọ̀mì tí wọ́n ń sọ lọ́wọ́ báyìí o, gẹ́gẹ́ bí Sàmù ṣe sọ. Ẹ jẹ́ àwọ̀rọ̀ Thomas Tuchel.
Ó ti ẹ jáde kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi league yẹn náà. Ibi tí mo ti fẹ́ kọ́kọ́ gbé bá ni pé káwọn olólùfẹ́ Chelsea kọ́ máa fọkàn sí jù mọ́ ní season tàwa.
Gẹ́gẹ́ bí Thomas Tuchel ṣe sọ.
Gẹ́gẹ́ bó ṣe sọ lánàá ẹ̀, kọ́ máa fọkàn sí jù.
Bọ̀ ẹ má ro wọn pin náà, ebi máàsì mẹ́ta péré máàsì yóò lù sí wọn ìbá.
Ẹ tábà wo
Liverpool náà sì lù sí mẹ́ta.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ iná ṣe sọ, wọ́n ti borí 10 léraléra ní Premier League, tó jẹ́ pé àwọn náà lọ́dẹ̀ ní best defence lọ́wọ́ báyìí. Àwọn náà ti ń ṣe dáadáa jù náà currently báyìí. Tó bá nu Arsenal ní ọjọ́ Saturday, ó túmọ̀ sí pé díẹ̀díẹ̀ náà ni, díẹ̀díẹ̀ náà season tán díẹ̀díẹ̀.
Arsenal bá wa lọ bínú tán, kí wọ́n má wà ń form.
Arsenal wà fún bọ̀ Man City náà, kò sẹ́ni tí Man City lè nà bọ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
lọ́rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
So Thomas Tuchel, gẹ́gẹ́ bí oríṣiríṣi ìfarapa, ibi tẹ́mi tiẹ̀ ti pẹ́ kọ́ fẹ́ wò ni pé bíbí penalty tó sọ yẹn, ká ní wọ́n ti ṣàmúlò àwọn àǹfààní kankan tó ń nìyẹn, ká ní wọ́n ti ṣàmúlò àwọn àǹfààní kan, wọ́n ní máa dúró de penalty. Ká ní àwọn Callum Hudson ọ̀dọ́ yẹn ti lo àwọn àǹfààní tó ń nìyẹn àti àwọn àǹfààní kéékèèké tó ń rí first half yẹn, wọ́n ní máa dúró de Penalty kọ̀ọ̀kan náà.
Penalty.
So iṣẹ́ Thomas Tuchel pọ̀, torí àmọ́ bọ́ọ̀lù Chelsea tó bá ń burú lọ, tó bá ń burú lọ, kò ń pẹ́ rárá kan tó
Kò ń pẹ́ rárá, àbí kí Thomas Tuchel ó gbìyànjú kó jáwé sóbì ọ̀dà. Ẹ̀wọ̀n ẹja máa sábẹ̀dẹ̀ lápá bí Israel ti ń fa kínní wálẹ̀. A gbọ́dọ̀ gbàgbé àwọn tí wọ́n ń gbòòrò àgbáyé náà, wọ́n ń fún alẹ́bùn lórí ètò látòrí Ajíkẹ́ni Mọ́sùlùmí, Ajíkẹ́ni Ventures tó yẹ mí skilu, bàbá bíbá àwọn tí adéláìsì ní Olóyèdè Àkànní ló wá sí yìí, Larry Mechanic Admọ́lẹ̀ Òkèléwó ọ̀la látúpàdé pẹ̀lú ògùn Ọlọ́run títí Ọlọ́run. Abdulbaki Balógun lórúkọ tèmi, the Golden Son of Sport, olúwọmọ ilé ètò standard. Olúṣọlá Ògúndèjọ jọ fún mi lọ́sẹ̀ bisàbísà já lọlé ó dáwọ̀.
Splash FM 10.